Káàbọ̀ sí abala fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, níbikíbi tí ẹ bá ti wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán ni tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ rí pé bí mo ṣe kọ́kọ́ wọlé, mo sọ̀rọ̀ nípa Ìbàdàn ọmọ Agẹṣinkólé. Kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí a fi ń pe àwọn ọmọ Ìbàdàn ní ọmọ Agẹṣinkólé? Tí a bá fẹ́ rí ìlú Ìbàdàn dáadáa, a máa kọ́kọ́ dúró sí orí òkè láti rí àwọn oríṣiríṣi ayẹyẹ àti ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Oríṣiríṣi òkè dẹ̀ la ní ní Ìbàdàn. A ní òkè Bọ́là, a ní òkè Mùpó, a ní òkè Arẹmọ, a ní òkè Dàda, a ní òkè Àdó. Òkè Dàda ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, nítorí ẹ̀ ló ṣe kí ni kí ẹ máa wo ètò Oyinmomo, torí pé ẹ máa máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo. Ní ìlú Ìbàdàn ní ọjọ́ tí ó ti pẹ́, ìtàn fi yé wa wípé a ní baálẹ̀ kan ní ìlú Ìbàdàn tí wọ́n pè ní Baálẹ̀ Ọ̀pádèrè Dàda ni ó ṣe baálẹ̀ ìlú Ìbàdàn ní ọdún náà ní tí ó ti pẹ́. Tígbà tí baálẹ̀ Ọ̀pádèrè wà ní orí ìtẹ́, oríṣiríṣi àwọn ohun ni ó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Oríṣiríṣi oríṣiríṣi àrà, ìtàn, òwe ni ó jáde ní ìlú Ìbàdàn ní ọdún náà. Ṣùgbọ́n ìtàn kan àti ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tí ó wá fi bí ọ̀rọ̀ ọmọ Agẹṣinkólé yìí ni wípé nígbà náà ní ìlú Ìbàdàn, olè máa ń dà wọ́n láàmú gan. Ibi tí olè dà wọ́n láàmú dé, tí wọ́n bá fẹ́ lọ ja ilé, wọ́n á kó onílù, wọ́n á wá gun orí ẹṣin, wọ́n á wá máa lọ káàkiri láti ilé sí oríṣiríṣi ilé láti máa lọ kó wọn ní nǹkan. Ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ ní àwọn ọ̀tá Ìbàdàn bá fi dìde lọ́wọ́, bẹ̀rẹ̀ sí máa pè wọ́n pé, "Ha, ọmọ Ìbàdàn, ọmọ Agẹṣinkólé." Nígbà tí ọ̀rọ̀ yìí ti wá sọ àwọn aráàlú, wọ́n á wá lọ sí iwájú ilé Reverend Olúbí ní Kúdẹ́ẹ̀tì, wọ́n á máa kọrin. Ó dùn mí pé ìlù tó wà lẹ́yìn mi yìí kò lè fọhùn, mo ò mọ̀ lúlù, mo ò bá fi lùlù. Wọ́n á ní, "Olúbí ó dákẹ́ sílé, Olúbí ó dákẹ́ sílé, Dàda Ìbàdàn lóhùn ò bàlú jẹ́, Olúbí ó dákẹ́ sílé." Orin yìí ni àwọn èèyàn máa ń kọ káàkiri nígbà tí ọ̀rọ̀ olè jíjà yìí bẹ̀rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí tí ó ṣẹlẹ̀ ní àwọn ènìyàn máa fi wá ń pe àwọn ọmọ Ìbàdàn ní pé ọmọ Ìbàdàn, ọmọ Agẹṣinkólé. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Ètò náà wà ní jù báyìí lọ, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, àyànfẹ́ yín, òrèǹté yín, Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá ní òde ìlú Èkó. Mo wá ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi bí ẹ bá ti wò mí wípé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbà.